All right, so happy birthday to you, big brother. Olúwadámiláre Ọba Adédèjì, owó orí ọkọ olórí Ọpẹ́yẹmí, Mama Double Michael. Ẹ̀gbọ́n, I just want to bless the name of the Lord for your life. I mean, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti mu, ọ̀pọ̀ ìjì ló ti jà tó ti fẹ́ àwọn èèyàn lọ, ṣùgbọ́n ẹ ṣì wà láyé, ẹ wà láàyè. I just want to bless the name of the Lord for your life. Happy birthday, big brother. I celebrate you. I celebrate you. And you, of course, you know, I love you so much, big brother. Ọba Adédèjì Sírì, Ìjẹ̀ṣà òṣèré, ọmọ nílẹ̀ òbí, ọmọ olóbì wọ́wọ́ tírí wọ́, ọmọ olóbì wọ̀wọ́ tírí wọ̀. Èyí tó fẹ́ ni àwọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ ni àwọ̀ sínú igbó, ẹranko búburú á ṣe kí ni? Àfihàn ṣe ìpanu, ìpanu jẹ. All right, big bro, let's do this quick one. I just want to bless the name of the Lord for your life. Orin mẹ́ta ni màá kọ, just to thank the Lord for your life. Happy birthday, ẹ̀gbọ́n. God bless you. Dáre lónìí, èmi kò lè ṣàìṣọpẹ́. Olúwa dá mi láre, ìwọ kò lè ṣàìṣọpẹ́ o. Òré tí bàbá ṣe fún ẹ, ìwọ kò lè ṣàìṣọpẹ́. Dámiláre, lóòótọ́ lèṣù gbógun, ṣùgbọ́n kò lè ṣẹ́gun. Lágbára mẹ́ta lọ́kan, àwa yóò borí wọn. Ọpẹ́ o, ìwọ kò lè ṣàìṣọpẹ́. Ọkọ Pẹ́yẹmí, ìwọ kò lè ṣàìṣọpẹ́ o. Olúwa dá mi láre, fòrè tí bàbá ṣe fún ẹ, ìwọ kò lè ṣàìṣọpẹ́. Dáre ló tún ní a ọpẹ́ ló yẹ. Ọmọ ọlọ́jọ́ ìbí, a ọpẹ́ ló yẹ. Nítorí ó wà láàyè, ó tún wà láàyè. Dámiláre, a ọpẹ́ ló yẹ. Dáre ló tún ní bàbá ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Jésù ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Ìbà máa ṣe pé mo ní Jésù ní bàbá. Ọba Dédèjì, ìbà máa ṣe pé ó ní Jésù ní bàbá o. Ogun ayé ìbá borí rẹ̀. I'll do this last one, brother. I'll do this last one for my big brother, Olúwadámiláre ọkọ olórí Ọpẹ́yẹmí. Dáre ló ní èmi kò lè ṣe é kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe é kémi má yin Olúwa o. Dámiláre, bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Dádì wa ló jẹ́ Ọlọ́run àgbà òye. Ọkọ Pẹ́yẹmí, ìwọ kò lè ṣe kí wọ́n má yin Olúwa o. Hallelujah. Happy birthday to you, ẹ̀gbọ́n. You know how we do it. We're turning up tonight. God bless you. Happy birthday.